Okay. Man, ó dá mi lójú pé inú bàbá àgbà máa dùn cause iṣẹ́ tá a ṣe yẹn, correct clean job ìyẹn náà pè ní grade A, man.
Yes o.
Of course, inú everybody gan dùn náà, ṣe bójú lẹ̀lẹ́ rí, everybody ti ṣáyò man.
Inú wa dùn, ẹni tí inú ẹ dùn jù gan rèé o. Ọ̀lẹ olè kò mọ nǹkan kan ṣe, kò lè operate, kò lè action, kò àbí kò jó. Ìjó ẹ̀wò ẹ̀wò ń ṣe bí wèrè. Ní ejó mọ́jàre, useless girl, ejó nìkan ló mọ jó ni.
Did you just touch my ass?
Ẹ kí ni ẹni ṣe?
You dey craze?
Mi?
For your life! If you ever try that again, I'll scatter this thing for your head. You dey craze? Come on bed, Joe.
Ó sọ́dọ̀ tọ́ ni ṣá. Ó sọ́dọ̀ tọ́ ni ṣá.
You dey craze.
O ti tara ìtẹ̀ ni.
Ọ̀sán tí ama you, sọtí dùnmù you. Ní ilé ajé ẹ̀ ni mo sọ. Tó bá tún dán nǹkan tó dánwò yẹn nulẹ̀, ilé àga jù ẹ lọ.
Hey, wá lọ, ṣé bí gbogbo yín wá ni? Monkey dey work, babu dey chop. Ṣé yìí ò mọ ṣẹ́ táwa fi ara wa ṣe kẹ́yìn tó jẹun ni? Without us, you guys are nothing.
Straight up. On point.
Shut up!
Ọ̀nà ìdákẹ́ ọ̀nàwọ́ wọ̀ náà nọ̀wọ́ ẹ̀yin alákìísà tó kó yín débi ẹ̀yin tó yẹ pé láàárọ̀ tó bá ti gbàdúrà sọ́lọ́ ẹ̀ kí máa gbàdúrà sí wa ni ẹ̀ wá ń sọ̀rọ̀ ń bí.
Hey girls.
Bàbá àgbàlagbà.
Ẹ kú gbádùn.
Ó dùn bàbá, ó dùn gbádùn bàbá.
Ṣọlẹ̀, kí ló ń ṣọmọ yẹn?
Ẹ chairman, mi náà notice pé nígbà tó débi ó dà ipò ní touch yẹn, ó dà ipò tẹ̀lé láti lé wọn débi yìí ni, because mo rí pé àtìgbà tó ti wá òun nìkan lọ̀rọ̀ ẹ̀ máa ń yé, ó máa dá jókòó, ó máa dá ṣe gbogbo ẹ̀. As a matter of fact, àtúbẹ̀rẹ̀ orúkọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ kò sọ fún wa.
Ẹ kí lorúkọ ẹ?
Adéwùnmí.
Ah, wá, kí ló ṣe é sìn náà? Ṣé bàbá àgbà tí wàá lọ ń bá sọ̀rọ̀ lọ kàn sọ̀rọ̀ ṣàkàlà bẹ́ẹ̀ fẹ́ kó láàgò mẹ́ lórí ni, kí ló ṣe é? Bàbá o, ọmọ yóò bẹ̀rù rárá o, Déwùmí bẹ̀rù ni, kò bẹ̀rù.
Adéwùmí. Kí ló pọmọ yẹn?
Déwùmí ìbẹ̀rù.
Adéwùmí ìbẹ̀rù. Sọ̀rọ̀ bàbá.